Mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la máa wá o, ẹ̀yin náà la máa bá. Mo ní kí n sáré gbé yín débẹ̀ ni o, wípé kẹ́ ẹ wá mọ bó ṣe ń lọ o. Ó ti ṣẹlẹ̀, àwọn Fúlàní ń dúnkokò mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. You see am? E shock you? Lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ṣé wá rí sìn, àwọn Fúlàní wọ́n ti sọ TikTok, wọ́n ti sọ yẹn di ọ̀nà tí wọ́n ti ń gbà communicate fún àwọn èèyàn, débi pé bandit gan wà lórí TikTok. Ó ti ṣẹlẹ̀ o. Wọ́n ń dúnkokò mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o. Now, àwọn Boko Haram nísìnyí, wọ́n ti ń tẹ̀ sójú ẹ̀ fún bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni, àwọn Boko Haram ti ń tẹ̀ sójú ẹ̀ fún bàbá Tinubu. Wọ́n ti ń jẹ́ kó máa mọ bó ṣe ń lọ, wọ́n ti ń jẹ́ kó yé bó ṣe ń lọ pé wá àlàyé, àwọn ò gba tiẹ̀ o. Tó bá ṣe wèrè, wèrè máa ṣe ẹ́ o. Èmi kọ́ ni mo sọ o, àwọn Boko Haram ni ó sọ. Now, débi wípé wọ́n ti gbà sí fún bàbá Tinubu wòtòwòtò lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọn ò rán wọn, kódà wọn ò gbéná wojú anybody. Ṣe ni wọ́n sọ with confidence lórí live video. Ah, ní Nàìjíríà yìí náà, kò ṣe pé ìta ló ti ń sọ, kò ṣe pé bóyá wọ́n wà l'abroad, within Nàìjíríà wa yìí náà ní àwọn Fúlàní jáde, wọ́n ń dún màrú màrú, wọ́n ń dúnkokò mọ́ ààrẹ nílùú tó lọ́ba tó níjòyè. A ò dẹ̀ rí nǹkan kan, a ò rí nǹkan kan ṣe sí. Ah, ó ga o. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ohun tí wọ́n tún sọ pé ààrẹ ń ṣe báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ti máa ń sọ tẹ́lẹ̀ wípé Nàìjíríà yìí kò lè work. Kò sí pé kò work, a ti sọ pé kò work, kò sí kankan nínú wọn. Nàìjíríà yìí ò work. Àní ẹni ẹ jẹ́ ká pín ìlú kó ní kálukú lọ. Ah, no wonder abájọ tí bàbá Adébóyè fi sọ̀rọ̀, tó fi sọ pé Nàìjíríà ṣiṣẹ́, tó sọ pé problem ó ní pé bàbá Adébóyè sọ wípé spirit ló ní problem Nàìjíríà, pé Nàìjíríà, spirit ló ń direct wa, pé spirit ní problem wa. Kó parọ́. Ìgbà tó jẹ́ wípé oníkálukú ṣe kí ni, ṣe bó ṣe wù ẹ́, Nàìjíríà la wà. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé ọmọ Biafra kan, mo ní kí n sáré gbé yín débẹ̀ ní ìròyìn tẹ̀ sanwó fún ni o, pé ọmọ Biafra kan ti ń ṣe kí ni, ó ti ń sọ o, ó sọ pé òun máa poison gbogbo ọmọ Yorùbá. Ṣé ẹ ti gbọ́ yẹn náà? Mo mọ̀ pé ẹ lè má tí máa gbọ́, àwọn kọ̀ọ̀kan máa ti máa gbọ́ wípé ọmọ Biafra kan jáde o, ó ní òun máa poison gbogbo ọmọ Yorùbá ní Canada. Wẹ́ẹ́nà wẹ́ẹ́nà, gbogbo ọmọ Yorùbá. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tiẹ̀ àmọ́ ni kò máa rún. Ẹ má jẹ́ ká sọ ọ̀rọ̀ tiẹ̀ ká má sọ di gálà kó, torí pé kí ni, kò sí nǹkan kan tí ó lè dà kó máa bá àwọn ti Canada pò bẹ́ẹ̀, torí a mọ̀ pé tó bá jẹ́ pé ó wá Nàìjíríà yìí o, tó wálẹ̀ Yorùbá o, kò ní fara rí lọ. Sọ òun ló ti máa sọ yẹn. Ṣùgbọ́n àṣírí ti tú o. Àṣírí ti tú lọ́wọ́lọ́wọ́ báyìí lórí live video tí mò ń sọ wípé àwọn Fúlàní dún mọ̀rùnmọ̀rùn mọ́ ìyẹn bàbá Tinubu. Ẹ fẹ́ gbọ́, Boko Haram wọ́n ti bú bàbá Tinubu lórí live video ni o, débi pé wọ́n tún update ẹ̀, wọ́n tún upload. Hey, Nàìjíríà my country! Boko Haram ti ń dún mọ̀rùmọ̀rùn mọ́ bàbá báyìí lọ́wọ́lọ́wọ́. Wọ́n dẹ̀ ti update, wọ́n ti upload ẹ̀ o, tí wọ́n bú bàbá Tinubu. Wọ́n ní wáǹkà Tinubu, wáǹkà wáǹkà Tinubu. Èmi kọ́ ni mo sọ o, àwọn Boko Haram ló sọ o. Hey, nílùú tó lọ́ba tó níjòyè, nílùú tó jẹ́ wípé odidi ààrẹ orílẹ̀-èdè kan ni wọ́n ń sọ̀rọ̀ sí báyìí, tí a ò dẹ̀ gbọ́ wípé bóyá wọ́n trace àti mú wọn. Àbẹ́ gbọ́? Ẹ ò lè gbọ́. A gbọ́ wípé wọ́n trace àti mú wọn. Ṣé ká sọ pé ẹ̀rù àwọn Fúlàní ń ba Nigeria government ni? Torí ó tojú sú mi o. Ṣé ká sọ pé ẹ̀rù àwọn Fúlàní ń ba Nigeria government nítorí wípé wọn ò tún lè kojú àwọn Fúlàní? Abẹ́yìn ènìyàn mi, nígbà tí Fúlàní ti ń dún màrúmàrú lórí live video ni o. Ah, lórí live video ló ti ṣẹlẹ̀ but ìjọba lè ṣe kí ni, wọ́n lè lẹ̀dí mọ́ àwọn kankan. Ṣé mọ̀ pé ìjọba lè lẹ̀dí mọ́ àwọn kankan? Ìjọba lè lẹ̀dí mọ́ àwọn Wọ́n máa jáde sìn, wọ́n lè lẹ̀dí mọ́ àwọn agitators wípé wọ́n ń pariwo freedom fún orílẹ̀-èdè wọn, ṣùgbọ́n wọ́n lè lẹ̀dí mọ́ Fúlàní. Ṣẹ́ bá rí sìn bó ti ṣẹlẹ̀ now, ìjọba lè lẹ̀dí mọ́ wọn, wọ́n lè pariwo wọn, kódà wọ́n tún lè ṣe òfin tó fẹ́ pass tọ́lọ́run ò gbà fún wọn. Kí ló dé tó pass òfin fún àwọn Fúlàní náà báyìí? Mo fẹ́ béèrè ni o, kí ló dé tó jẹ́ pé wọn ò lè pass òfin fún àwọn Fúlàní, tó fi jẹ́ wípé àwọn agitators ni wọ́n tó ń gbàdúrà fún wọn, tó ń fight fún òmìnira wọn? Náà àwọn Fúlàní sọ wípé wáǹkà wáǹkà fún bàbá Tinubu, ọ̀hún rí kankan ṣe sí. Kódà ó tún gbé sórí live video, kò ń ṣe pé ẹ̀yìn ló wà o, inú within Nàìjíríà yìí náà ni ó tún ṣe fídíò ẹ̀. Nínú Nàìjíríà yìí ni o, inú Nàìjíríà ni wọ́n wà tí wọ́n ti ń threaten bàbá Tinubu, tí a ò gbọ́ kankan tí wọ́n rí ṣe sí o. Bẹ́ẹ̀ jẹ́ kó wá jẹ́ títí olóyè Sunday Adéyẹmọ, ọ̀run gan máa gbọ́ wípé wọ́n ti máa pariwo ẹ̀ ní ṣáá. Now àwọn Fúlàní ló jáde sí tó ń ṣe lè tí a ò rí ẹnì kankan mú wọn tàbí bù wọ́n so. Ó mà ga o, ó ṣe o. A dẹ̀ ń sọ fún yín pé àwọn people yìí, wọ́n mean business níṣẹ́, wọn ò bá ṣeré-ṣeré wà, wọ́n mean business, wọ́n ready àti bá ti Nàìjíríà jẹ́ níṣẹ́. But still yet, à ń sọ fún yín, ẹ ò gbọ́, ẹ ń sọ pé ẹnu wa rùn. Náà wọ́n tún ti ń threaten bàbá o. Kí ló kàn báyìí? Mo fẹ́ béèrè ni o, kí ló kàn báyìí nígbà tó ti ń threaten bàbá Tinubu, èèwọ̀ president? Kí ló kàn? Àfi kẹ́yìn aráàlú náà ṣe kí ni kẹ́yà máa dira ní o, ẹ dira o. Ó ga o. Ìyẹn nìkan kọ́ màkàn lọ́wọ́ tún ṣe o. Ṣé ẹ tún gbọ́ èyí tó tún lọ lọ́wọ́lọ́wọ́ wípé àwọn Fúlàní yìí náà wọ́n lọ sí orí TikTok tí wọ́n ń display owó? Ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Wọ́n ń display owó ni o. Wọ́n lọ sórí TikTok tí wọ́n ń display owó, ìyẹn owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn ajínigbé, tó gbà lọ́wọ́ àwọn tó jí gbé. But ṣé mọ̀ pé tó bá jẹ́ pé à ń pariwo pé ẹ fún wọn, ẹ fún wa ní owó tá a máa fi tún, tá a máa fi ṣe gbogbo ọ̀nà fún Yorùbá Nation, pé ẹ support wa, ẹ fowó support wa, ẹ ò ní dá wa lóhùn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ tí Fúlàní bá jí ọmọ wọn kan gbé ṣá, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa dáhùn, wọ́n máa dìde o. Tó bá ti kidnap ọmọ wọn kan, wọ́n máa dáhùn. Ìgbà ló máa tó dìde o. Ẹ ò lè fún wa ní owó ká fi ṣe ìyẹn ti Yorùbá Nation, but ẹ lè fún àwọn yẹn ní owó nígbà tó bá ṣe kíni, tó bá kó jìrìjìrì wọn wá, tó kó wàhálà wọn wá. Nígbà tó bá kó wàhálà wọn wá, ó ga o. Ẹni yìí ń gbé bundle owó kiri ni o, tó dẹ̀ fi ń ṣe live video lórí TikTok. Ìyẹn àwọn bandits. Kódà wọ́n tún ń ṣe kí ni, wọ́n tún ń gbádùn orin tó tún jó gbẹ̀du. Ẹ wẹ́ ìyá yẹn, bàbá mi, bá mi ṣe, ẹ like, ẹ subscribe, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ kó yá àwọn èèyàn nílé lóko lọ́nà pé Yorùbá Nation ni a fẹ́, no retreat, no surrender. Ẹ wo, ẹ máa bá mi kọ sí comment section pé God bless Yorùbá Nation. La fi ń sọ pé ó dàbọ̀.